Hàn mí, lànà hàn mí, lànà hàn mí ní bàtàǹkè. Bálejò bá ṣìnà, àkókò adìyẹ àfọ̀nà lọ́wọ́.
Adéròjú ni orúkọ mi. Wọ́n nínú tàn wípé gẹ́lẹ́ tíyá mi bí ló jọ́ Ọlọ́run nípè. Ṣùgbọ́n mi ò gbọ́jú mọ́ bàbá tó bí mi lọ́mọ.
Ìlú ọmọ jásì.
Ò ní ju 20 ìṣẹ́jú lọ láti lè fi tó ẹ.
There is something about you tí máa ń try láti get. And each time tí máa ti fẹ́ get kíní yẹn, òun ló máa result sí sickness mi.
What? Atọ́lágbé mi. Ọmọ wa, ọmọ ẹkùn.
Ẹnì kan kì í pa ò.
Irú ọ̀rẹ́ wo ló ṣe fún mi yìí wọ́n lọ́rùn?
Aṣọ ìpín kò ṣeé fi bora.
Èmi àti ẹ̀ àjọ jáde, a wà lórí bẹ́ẹ̀dì ni. Mo sì fẹ́ gbígbá sí mi lórí nìyẹn, ó rò bí mo ti sùn lọ.
Igbá.
Ọ̀pọ̀ ló fojú ju ẹkùn tí wọn ò lè pẹran jẹ.
Nítorí pé nínú mi, níwájú àtìta, mo mọ̀ pé ìfẹ́ òtítọ́ ni mo ní sí ẹ. Trust me, I can never get tired of you, Aderoju.
Neither will I.
Tó bá ti fẹ́ báyàwó ẹ̀ lájọṣepọ̀, ó ní mọ̀ nǹkan tó máa gbá ẹ létí. Advice kan péré ni mo ní fún ẹ.
Ẹ kí ló wá ṣẹlẹ̀?
My dear brother, run for your life.
Fínífíní ni mo máa ń mọ èrò ọkàn àwọn ènìyàn.
Irú ọkàn ló ń sọ, ayédúróde, kí ló ń sọ tó sọ lẹ́nu?
Ọlọ́run, kí ló dé tí mi mọ èrò ọkàn olólùfẹ́ mi?
O ò lè mọ ìrọ̀.